Lẹ́yìn ẹ̀dí àgbo ibi tí atẹ́gùn àwọn ìkànnì yìí fẹ́ dé, a wà pẹ̀lú ọ̀kan gbòógì nínú àwọn nǹkan méjì náà dì mú. Wọ́n di Islam mú, wọ́n sì di orin Islam mú. Ṣe pé òdu ni wọ́n wà ń ṣe àìmọ̀ fólóko. Tí n bá dárúkọ wọn, ẹ̀ máa mọ̀ pé àgbà ọ̀jẹ̀ ni ọwá bà, ẹja ńlá òun náà ni ọwá mú. Àwọn náà ni Alhaji Semiu Adémọ́lá. Ohun wọn yẹn tó máa ń lò ń gbà yẹn, bóyá àwọn yẹn gan-an máa fi wọlé, ohun yẹn kẹ́ bá fi wọlé, káàkiri tó bá béèrè tó ohun yẹn ni kẹ́ fi wọlé.
Alhaji Semiu Adémọ́lá ń kí yín o. Alhaji Semiu Adémọ́lá ń kí yín o. Aṣíwájú oníwàkà, ọ̀gá ọ̀gá là wa. Ẹ̀dá ò lè fún ní láyọ̀ títí dọjọ́ alẹ́. Ọlọ́run ló fún mi láyọ̀ ló jẹ́ ń fakọ́ sí. Adémọ́lá Semiu dé pẹ̀lú orin tuntun. Adémọ́lá Semiu dé o pẹ̀lú orin tuntun. Àsàkọ́ Semiu dé o, bàbá gbogbo wọn. Alájí àgbà náà máa ń pè mí nídìí iṣẹ́ orin. Ọ̀gá ọ̀gá náà máa ń pè mí nídìí iṣẹ́ orin. Mo ti kọrin láyé sí lórí o, ayé bá mi jó. Mo dá wákà pẹ̀lú báńdìrì rí ayé bá. Asalaamu alaikum warahmatulahi wabarakatu.
Tábà fi àbálẹ̀ àní kún obìnrin nìkan láàmú gbọ́ àti ẹ̀dín nìkan míì. Àdúgbò fọlọ́run. Ẹ jẹ́ á mú ká mú láti bi orin Islam.
Mashallah.
Orin Islam.
Mashallah.
Ìtàn ẹ̀ ní fẹ́rẹ́fẹ́, ẹ sọ fún àṣà.
Alhamdulillahi rabbil alamin. Mo kí gbogbo àwa tí à ń wò wá nílé àti ọmọdé àtàgbà. Orin Islam yìí, orin àlùbáríkà ni, orin tó dẹ̀ ní í ṣe pẹ̀lú ìmọ̀ ni, tó ní í ṣe pẹ̀lú kéèyàn ó kéwú bó ti wù kó kéré mọ́, òun ni orin Islam. Bàtà wa bá orin Islam, àwọn tèmi ń bá ní aṣíwájú nínú olórin Islam, àkọ́kọ́ àwọn Alhaji Wàhábì Fálọ́wọ̀, àwọn ni wọ́n kọ èyí pé mùsùlùmí lónìí mọ́lé ẹlẹ́sìn aláàfin, ẹ ti mọ̀ wọ́n, àwọn yẹn la bá ń wájú. Lẹ́yìn yẹn, Alhaji Wàhábì Lateef Ọlọ́tọ̀ dákọ̀ kúló mọ́, àwọn yẹn bá wọn wájú. A bá Alhaji Wàhábì Láyà Akínbọ̀dé tí wọ́n ti di mísánà bí Nasfat tàbí Láti kó Nasfat ṣá.
Wọ́n ti kó Nasfat. Jamali.
Jamali. Bàbá àlùbáríkà àbá wọn wájú, àwọn náà kọ Ọlọ́run mọ́ bá wa nú jẹ́, Ọlọ́run mọ́ bá mi nú jẹ́, màmá jẹ́ ń bá mú sí bá pàdé, Ọlọ́run mọ́ bá mi. Àwọn kan lẹ̀ tún wà ń lọ nígbà kan, wọ́n pè wọ́n ní Alhaji wa Oníyọ̀, wọ́n wà ní àwọn wà ń lọrin. Alhaji wa Rasaki Maliki, aṣíwájú ni wọ́n nínú olórin Islam. Lẹ́yìn yẹn, Alhaji wa Idi Àríyọ̀, Alhaji Wasiu Káyọ̀dé Sidik, àwọn yẹn lèmi Alhaji Sẹ̀míù Adémọ́lá Abdul Quadri ni mo bá ń wájú. Gbogbo àwọn tó kù, àwọn tá a jọ jẹ́ set nínú olórin, tá a bá ń dárúkọ àwọn dárúkọ Alhaja Fatima, Alhaja Seidat Fatima Jafariya nílọrin, Alhaja Afusat Sidik, Alhaja Aminat Adébọ̀wálé, pẹ̀lú àwọn twins, àwọn náà tún tẹ̀lé wa. So alhamdulilayi rabbil alamin, níbi tí a bá orin muslim dé báyìí, nígbà tó lè fẹ́ dá Ismanu lẹ̀, àwọn tá a dá Ismanu lẹ̀ àjù méje lọ. Alhaji wa Latif Adébọ̀wálé, ọlọ́mọsàbà àfọ̀rúnkẹ́, bisimilayi kúlùkù ọlọ́. Alhaji Latif Ọlọ́tọ̀, Latif Adébọ̀wálé, sọ́rí, àwọn ni wọ́n organize àwọn èèyàn wípé ha bí kíní ṣe ń lọ yìí, ó yẹ ká lè ní ẹgbẹ́, ó yẹ ká lè lẹ́gbẹ́. Níjọ́ náà wọ́n pe Alhaji Abdullahi Akínbọ̀dé, Alhaji wa Latif Ọlọ́tọ̀, Alhaji Wasiu Káyọ̀dé Asidik, Alhaji Àríyọ̀ àti èmi Alhaji Abdulsemi Adémọ́lá Abdulkadir àti twins Alákà Mumin Damilọ́lá. So àwa tá a wà ń bẹ̀ nìyẹn. Even Alhaji wa Abidin Abdulgani Báyégún pẹ̀lú Alhaja wa Kabirat Bọ̀rọ̀kìnní, àwọn ti wà ní London, Alhaja Aminat Adébọ̀wálé, Alhaja Afusa Sidik. Ṣùgbọ́n a dúpẹ́ lónìí nítorí ń gbé orin Muslim dé. Àwọn tó wà wájú wọ́n ń lọ sókè, àwọn tó tẹ̀lé wọn kálukú náà ń ṣe oríire. Ara oríire náà la tún wá ṣe lónìí. Ara oríire òun náà la tún wá ṣe lónìí níbi ìṣílé Alhaja wa Táwà Kálítù Àdùnní Abímbọ́lá.
Àyè Amsa.
Ẹ Amsat.
Amsat.
Láti sọ pé ẹni fowó ralẹ̀ tó bá fi kọ́lé kákí kórìíre Congratulations.
Bàbá, ìtàn Ismail náà ni ẹ̀sọ́ wẹ́rẹ́ yìí.
Mashallah.
Àdẹ́gbẹ́gbà tẹ bẹ̀rẹ̀ lọ́dún náà lọ́hùn, ìṣọ̀kan, ìfẹ́ àti ìlọsíwájú ẹgbẹ́ lẹ fi bẹ̀rẹ̀.
Mashallah. Mashallah.
Wọ́n ti wá pín àti láwọn kan Pisman, aláwọn kan Isman, aláwọn kan Izan, ẹgbẹ́ yẹn ti wá fọ́ yẹlẹyẹlẹ. Kí ló fà á?
Ẹ ṣe ti rí ilé tó bá ti jẹ́ lé ọlá yóò padà yapa. Bá a ti bá nìyẹn, ilé tó bá ti jẹ́ lé ọlá. So ilé ọlá onílé Isman, dandan kí ní bùbá mú bùbá, kálàǹkárá màǹkárá, onífìlà ọmú fìlà. So tá a bá tí kálukú bá ti jọ wà láyé rẹ̀, tí ò bá ti sí wàhálà, tá à ń kúrò ara wa pẹ̀lú ayọ̀, alhamdulillahi rabbil alamin. Ṣùgbọ́n àwa a sì rí bẹ́ẹ̀ ní Isman lọ́la, torí ìpìlẹ̀ ni wá àdẹ̀ ní fi Isman lẹ̀ ká lọ síbòmíì. Ṣùgbọ́n gbogbo anybody tán lọ síbòmíì náà, tẹ́ anybody bá pè wá pé àwọn Izan ni, àwọn Pisman ni, gbogbo wa náà àjọ wà ní àjọ ń ṣe ni. Ọlọ́run dẹ̀ nípa.
Ṣé kò wá fa ìfàsẹ́yìn nínú orin náà, orin tó yẹ kó jẹ́ pé ọ̀brẹ́là kan ní orí ẹgbẹ́ gbogbo yín wà?
Ẹ nǹkan tó fa ìfà, a lè sọ pé kò fa ìfàsẹ́yìn fún orin Islam. Ẹni tó bá mọ̀ ọ̀nà, ẹni tó bá mọ̀ ọ̀nà ló, ẹni tó bá mọ̀wé ló mọ̀wé.
Ìmọ̀wé, bẹ́ẹ̀ ni.
Bí tá a bá ti bẹ́ẹ̀ mi ṣe bá orin Muslim bá ti máa lọ record ní Decca. Mo wọ studio Decca níjọ́ náà, mo wọ ní ₦400. Ìgbà yẹn, àwọn Ebenezer Obey, Sunny Adé, Àìsíkọ́ Àyìndé Barrister, wọ́n máa ń wá bẹ̀ tájọ máa ń lọ ṣe recording. So tá a bá fẹ́ wọ studio ńgbà yẹn, wọ́n máa fún yín ní owó recording fees. Tẹ́ bá tún ṣe tán, tún lówó tẹ́ àwọn àgbà lórí record kọ̀ọ̀kan tẹ́ bá tún parí. So ìyẹn nígbà yẹn. But ìgbà tí sáà yẹn lọ, ó di wípé èló lẹ fẹ́ máa gbà, èló lẹ fẹ́ gbà, ìyẹn ni wọ́n tún béèrè lọ́wọ́ wa. But sáà tó tún dé nsìn, record ò tà mọ́, online ló tún tà ń sìn. So lọ́wọ́ studio, lọ ṣe 3 minutes, 4 minutes, 5 minutes, kó jù sórí online. Tó bá ti jù síbẹ̀, inshallah, á tún padà tún dowó fún wa náà ni. So bí táyé bá ń yí lọ náà la máa ń bá ayé lọ. Gbogbo bí tí bàbá gbà mú, Ọlọ́run jẹ́ ká bá gbà mú bẹ́ẹ̀.
Bàbá, record wo lẹ́kọ́ ṣe?
Ah, record tí mo kọ́ ṣe, ìjọ́ tí màá ṣe record yẹn, méjì mo ṣe kọ̀ǹjọ́ náà. Mo kọ́ ṣe kan Nàṣíà, bàtí mo tún wá ṣe kan Nàṣíà tí mo ń sọ yẹn ni mo máa ń sọ pé ìmọ̀ máa ń sọ pé ẹ sálámù àlékún ara mi, ọ̀gá wetin you carry, ẹ sọ́ra yín, ẹyẹ tẹ́wọ́ bàrà ní títì mọ́ káyì. Bẹ́ẹ̀ mo ti sọ pé láyé Ọbásanjọ́ là ń jẹyán, ayé Ṣàgàrí là ń jẹba, ayé Babangida là ń jẹ kóṣù. Following wine ni mo ṣe nínú ìdẹ̀ra.
Wọ́n ní ànìkan ní kí là ń jẹ láyé Tinubu.
Ẹ àlùbáríkà là ń jẹ báyìí o, à ń jẹ àlùbáríkà, ọlá àlùbáríkà sì lọ́gá orí ẹ la ilaha illallah. Ní àsìkò tá a wà yìí, ní ìgbà tí mo wá ṣe yẹn tán, mo wá ṣe nínú ìdẹ̀ra. Bẹ́ẹ̀ mo sọ pé bá mi gbọ́rọ̀ mi kábìrè, bá mi gbọ́rọ̀ mi kábìrè, àsọ̀rọ̀ mọ́mọ́ yẹ ẹ̀hún, tètè wá gbọ́rọ̀ mi kábìrè. Nǹkan tí mo ń sọ yín sì ń dín láti kan bíi ó ti dẹ́ bíi 1989/1990, 89/1990.
Bàbá, tá a bá wọ́ together.
So Àwọn record tí mo ti ṣe pọ̀ pọ̀.
Record mi lẹ ti ṣe.
Mo ṣe joint album. Ẹ n bá ṣírò record tèmi nǹkan tí mo ti ṣe, mo ti ṣe over 50 album.
Over 50.
50 album for my own gangan. Tí bá ń dárúkọ àwọn ẹ̀ ń sìn, ẹ rí i pé by then àwọn èèyàn ń gbọ́ orin ni, wọn ò mẹ́ni tó ń ṣe. No video nígbà yẹn. Àwọn orin tí mo kọ ní jẹ́ ń kọ́ fún ẹ, bóyá àwọn náà máa rántí ẹ̀. Èmi mo kọ bí sí mi láì bá wọn ara mọ́ ní bá mú àrọ̀ yìí mi fi lé mi lọ. Èmi ni mo kọ.
Àwọn òrèǹtẹ̀ gan mọ̀.
Èmi ni mo kọ.
Àbí bá gan rẹ́rìn lẹ́yìn.
Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi mo bá dé, Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi mo ti ga, iwájú lọ́la ó máa lọ, kó máa nírẹ̀yìn o. Èmi ni mo kọ, èmi ni mo tún kọ tèmi àdá, tèmi àdá, tèmi àdá, tèmi àdá ò látọjọ́ òní lọ, tèmi àdá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn orin wa, èmi máa ń fi ń gbáyà fún àwọn ọmọ tájọ máa ṣe pé kò sí àsàlátù kan náà máa ṣe ní the whole world tán ní fẹnu bà wákà mi kan tí mo dá, torí a ti dá sẹ́yìn tó pọ̀ nínú bàǹdírì. Èmi àti Ibrahim Làbákà, èmi ni mo kọ orí mi ò ní burú, dúkìá mi ò ní wọ mi, ẹ̀bẹ̀ mo bẹ̀ ẹ́ aláwùrà, má jẹ́ kọ́mọ mi ó sún mi. Ibẹ̀ náà mo tún kọ mi ò lẹ́bọ, mi ò lóògùn, ṣùgbọ́n mo ní Kùránì.
Ọlọ́run ọlá Kúránì, jọ̀wọ́ wá bá mi ṣẹ́gun. Alhamdulillahi rabbil alamin.
Bàbá, àdúpẹ́ fọlọ́. Ọjọ́ òní ẹ̀kọ́ gbowó.
Ah, alhamdulillahi, mo ti èmi máa ń sọ fún àwọn èèyàn táwọn colleagues mi dẹ̀ mọ̀, láti ìgbà tẹ́mi ti bẹ̀rẹ̀ orin Muslim, èmi Alhaji Sẹ̀mí Adémọ́lá, àwọn tá a jọ jẹ́ set, wọ́n ń gbọ́ mi mo ṣe ń sọ yìí. Láti ìgbà tẹ́mi ti bẹ̀rẹ̀ orin Muslim, lọ́lọ́run ti fi àwọn èèyàn kẹ́ mi, lọ́lọ́run ti fi àwọn èèyàn kẹ́ mi. Mo ní mo ṣe ní bẹ̀rẹ̀, mo kọ́kọ́ ní ọ́fíìsì Amukoko roundabout. Gbà tó yá ti máa ṣe ìkòkò ayọ̀, kòkó ayọ̀, ìkòkò ibẹ̀ mo ti kọ́ Ọlọ́run mọ́ ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ, ẹyẹ ò lẹ́sàn tí ó sọ bí ẹ o, kò dágbà kó fò lọ o. Ni mo lọ gba three bedroom flat sí number 1 John Street, Ìdúmọ̀tà. Kò tí ì sí fóònù báyìí, fóònù báyìí là ń lò tí àwọn olórin sì ń ṣe ha ha. Alhamdulillahi rabbil alamin, up to date, àwọn mọ́tò tó bá gbà mú ńláńlá là ń lò. Akọ́lé, a ní gbogbo nǹkan tó yẹ kéèyàn ní, à ń dúpẹ́ fọlọ́run. Ṣùgbọ́n bí tí mo ti gba owó tẹ̀rù ba èmi náà, mo ti ń gba owó, mo ti ń gba owó, mo ti ń gba owó, kò sí record tèmi ṣe. But gba tí mo pàdé Lateef Alágbádá, gbogbo tó bá wà lọ́ba mi ṣàánú ẹ̀. Lateef Alágbádá gbé owó gidi fún mi. Nígbà tí mo tún wá lọ pàdé Juat lábẹ́òkúta, tí mo lọ ṣe ilé olórogún, millions of naira ló fún mi lọ́dún yẹn. Ìgbà yẹn mo ṣe ilé olórogún, ilé olórogún ó dàbí ogun ní Ọlọ́run mọ́ jẹ́ ìrìjà orogún. Sálámà lè pẹ́lẹ́ níbẹ̀ yẹn bàbá àbímọ mọ́mọ́ tọ́ ọmọlẹ́mọ́ bí ẹ̀ mọ́mọ́ tọ́ ìyá lọ́mọ wù ọmọ òkú bàbá. Ọ̀rọ̀ nìyá bàṣàkàṣà aláya méjì oní mẹ́ta mẹ́rin oní kí kálukú fojú tọ́mọ ẹ̀. Ìgbà tó mọ̀ pé kò ní ságbára, kí ló dé tó fẹ́ wọ́n sílé fún tó wá dá àwọn aya sádànwò táwọn ọmọ wa dọ̀ ọmọ ọlọ́mọ. Gbogbo obìnrin tí irú èyí ṣẹlẹ̀ sí, Ọlọ́run á dín fún yín láàárọ̀ ọmọ.
Àmì ọ̀dọ́ adé fúnra bàbá bí wàá fẹ́ sọ̀rọ̀ Alhaji Sẹ̀mí Adémọ́lá, tá à ní sọ̀rọ̀ Koko Zaria.
Masha Allah.
Kákọ́ mu láti bẹ̀ yẹn. Fáwọn tí ò mọ ní tó wà láàrin Koko Zaria àti Alhaji Sẹ̀mí Adémọ́lá, kí ló pa ń pọ̀?
Ah, Alhaji Abdulgani Ayinde Koko Zaria, àwọn èèyàn lẹ́ ń dárúkọ yẹn, ọmọ ìyá mi gangan ni Koko Zaria. So ó wá kó lọ́mọ ìyá, ó jẹ́ aláàánú ẹ̀dá tó ń tọ̀ mọ́lẹ̀ sí gbogbo èèyàn. Ẹ̀gbọ́n tí mo sọ pé ẹni tí ò ṣiṣẹ́ owó ẹgbọ́n sólè lówó, séèyàn tí ò sún mọ́kùnrin sólè bímọ láì ṣe mọ́rí àmọ́ ìyá Jésù, ẹni ò tún mọ́ Zaria kò lè mọ bó ṣe dára tó. Alhaji Abdulgani Ayinde Koko Zaria, ṣẹ̀kẹ̀rẹ̀ yìí tẹ́ nílé onídùúdú, Zaria ò ní tẹ́ láyé pẹ̀lú ọ̀run. Òbí tó bá wà àtọ̀ àtàrọ́mọdọ́mọ ẹ̀wọ̀n ní rí dààmú láyé.
Irú ìyàwó ni Zaria? Àwọn kan ní oníjàgídíjàgan ni, àwọn kan ní ìpànlẹ̀ ni.
Ojú táwọn èèyàn fi ń wò bẹ́ẹ̀ kọ́ lórí ẹni Ọlọ́run ní Zaria jẹ́, aláàánú ẹ̀dá sì ní Zaria jẹ́. Ojú táwọn èèyàn fi ń wò níta bẹ́ẹ̀ kọ́ lórí, súnmọ́ náà kó o bó ṣe jẹ́.
Wọ́n léèyàn líle ní.
Zaria jẹ́ ẹni tó kọ̀wọ̀ sí ni tí kò dẹ̀ fẹ́ rọ́. So Ọlọ́run sábà mi ṣàánú fún gbogbo ibi tó bá wà, bá mi yọ́nú sí i àti lálọ́ àtàbọ̀ wọn bá mi pànàmọ́ fún Alhaji Abdulgani Koko Zaria. Láti ibẹ̀ ni mo fi òun ni mo fi wá mọ̀ tí mo fi mọ MC Olúọmọ, tí mo fi wọ, tí mo fi di àwọn àfáà National Union, tí ó dẹ̀ di iṣẹ́ mi tí mò ń ṣe lọ́wọ́ títí dòní náà, tí mo fi tún wá di àfáà national nígbà tí Alhaji wa Mustapha Adékúnlé Sego náà tún dé. Gbogbo wọn pátá gbà ẹni àpọ́nlé náà jẹ́ lọ́dọ̀ wa, Ọlọ́run ṣe wọ́n lẹ́yìn àbùkù.
Bàbá, ní tó wá ń ṣẹlẹ̀ láàrin Koko Zaria àti MC, ṣé kò wá fẹ́ tẹ̀yìn?
Bàbá, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Alhamdulillahi rabbil alamin. Gbogbo tó yà fẹ́ ṣe, ẹ ṣe pẹ̀lú mímọ́. Tí ẹ bá ti ṣe pẹ̀lú mímọ́, o ò ní rí dààmú lórí ẹ̀. Ọmọ ìyá mi ni Zaria, ẹ̀jẹ̀ mi ni, ọmọ ìyá mi ni MC Musiliu Àyìndé Akínsànyà, ìmáàmù ni mo jẹ́ fún wọn. So nígbà tọ́rọ̀ bá ti dé, wàá padà sílé ni, ọ̀rẹ́ ní ro tẹnìkan láì dáa.
Wọ́n lẹ́yìn náà ní gáràjì àbí páàkì náà fún yín.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run pé àwọn tí wọ́n jẹ́yàn wa, wọn fi wá lẹ̀. Ṣùgbọ́n nígbà tí dáadáa oore tí ó dé tá yóò sọ pé ọmọ àlè lè yàn, ọlọ́mọṣáàjì ó dé fún wa. Bọ́n ṣe ń rí tí à ń fẹlá tí gbogbo nǹkan ń ṣe ní kálukú náà sáà ń, ṣùgbọ́n Alhaji Gani Koko Zaria kò fi wálẹ̀ níṣẹ́jú kan, Ọlọ́run dẹ̀ nípò náà lẹ̀.
Àmín, àmín. Ọ̀kan nínú àwọn ọmọ yín dáadáa nínú àwọn olórin Islam tó súnmọ́ yín, tẹ́yìn náà súnmọ́, tó sì hàn sí gbogbo ayé, òun náà ni Alhaja Kawa Khalid Adunni Olóríire Hamzat. Irú ọmọ wo ni?
Nínú olórin àgbà làwọn náà wà, òní Alhaja Abímbọ́lá wà nínú olórin àgbà tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ló wà. Tá a bá ń kọ àwọn set ẹ̀, a máa ka Àwọn alájà wa Amina Tọmọtáyébí, alájà Bashiri mi, alájà Iyangana, alájà Kiki, àwọn máa ka àwọn set wọn lọ bẹ́ẹ̀, àwọn set kan náà jọ wà. Ṣùgbọ́n nígbà kan Ọlọ́run fẹ́ ṣe bó ti ṣe lára ẹ̀. Alájà wa Táwàkálítù wá jẹ́ ni Ọlọ́run, Ọlọ́run ọba ló dúró tì. Nígbà tọ́lọ́run gbé lọ wájú tó gbé lẹ́yìn, Ọlọ́run tó padà tó wá gbé gúnlẹ̀ síbi rẹ̀. Ẹ má jẹ́ ń tàn yín, owó tí alájà Táwàkálítù ń rí nísìnyí ó kọjá díẹ̀ o. Ní gbogbo àgbáyé ni wọ́n ti ń fẹ́ alájà Táwàkálítù. Lórí TikTok ni, lórí igbá ni, bẹ́ẹ̀ ló ń lọ sóde bó ṣe wù ú. Ṣòbọ́lọ̀ máa sọ pé òun dé, kò sẹ́ni tó lè dé mú o. Alájà Táwàkálítù èèyàn ni tó súnmọ́ mi tímọ́tímọ́ nígbà tí àdánwò dé wà, tí ṣòro dé. Àtọ̀sán àtòru èmi àti ẹ̀ lájọ máa ń lọ, lájọ máa ń bọ̀, lájọ máa ń lọ, lájọ máa ń bọ̀. Ìyẹn náà ló fa sábàbí tá a fi wá bí lónìí wípé ha, Ọlọ́run ó padà ṣe bó ti tó, ó padà ránṣẹ́ àánú rẹ̀ sí Alájà Táwàkálítù. Ẹ jẹ́ ká sọ pé alhamdulilayi rabbil alamin.
Gbàgbọ́ fún yín pé ah, bàbá mi, mo máa fẹ́ máa ń kọ́lé, mo ti parí ẹ, mo fẹ́ ṣì kí ló wà?
Ó tiẹ̀ ṣe pípa tó ṣí ni mo mọ̀. Ìgbà tí ó ti di wípé ó nílẹ̀ yẹn ni mo ti mọ̀ pé ó nílẹ̀. Báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ló ṣe fẹ́ ṣe? Ṣùgbọ́n tó wá parí ẹ̀, tó sọ pé òun parí ẹ̀, pé àmó ti parí ẹ̀, mo wá ní ó ṣe jẹ́ ká fi sígbà tó fẹ́ ṣe birthday. That's the àti last year ló ti parí ẹ̀, la ṣe wá fi sí bẹ́ẹ̀ tó ṣe birthday lónìí. Lẹ́yìn yẹn, Ọlọ́run ti ṣe àwọn oore míì fún tó pọ̀ tí ò nídàá fífi hàn sáráyé. Àsìkò tá a wà yìí, tá la fẹ́ sọ pé à ń bá ṣe competition, tá la ń bá sáré? Àwa ti wà, àwọn ọmọ wa náà ti wà, àwọn ọmọ wa náà ti bímọ, tó tá la fẹ́ bá ṣe competition? So ẹ gbàgbé ẹ̀, ayé Táwàkálítù ti wà òkè, kọ́lọ́ mọ́jọ lápadà sí burúkú mọ́ ni.
Àmín. Ní gbogbo àsìkò ìpèníjà yẹn, kí làwọn kan tó ń bá yín sọ?
Ah, ìgbà tí ìpèníjà dé bá Alájà Táwàkálítù, ọkàn Alájà Táwàkálítù strong, ó sì nígbàgbọ́ pé ó máa dáa. Ìgbà yẹn ó wá pera ẹ̀ padà wá sẹ́yìn, kò kọ̀ àti máa lọ bá àwọn kan gbẹrin táwọn kan jẹ́ set ẹ̀. Níjọ́ tí mo rí lẹ́yìn Alájà Rukayat Gawat pé Alájà Táwàkálítù ń bá gbẹrin, mo shock lẹ́kọ̀ọ́ pé ah, ọ̀gá nìwọ náà. Ó wá padà sọ fún mi pé tígbà bá gbédé òní kẹ́ ẹ jẹ́ ká gbà. Nu ibu samani náà wàlẹ̀ àìbù fìyìnà wà máa lí samani náà àìbù sí wa náà. Pé ìgbà tí bàbá ti gbédé òní ká gbà. Nígbà tó gbà fẹ́ni tó ń lò gbà lọ́wọ́, Ọlọ́run padà dá òun náà lóhùn. Ní ìsìn lónìí báyìí, ó ti wà láyé rẹ̀ padà, ó ti ń jẹ múlẹ̀, ó ti wà lọ́gàá rẹ̀ padà, gbogbo nǹkan táyé nílò náà ti ní.
Èdè tí wọ́n ń sílé wọn, ìmọ̀ràn lẹ́fẹ́ gbà wọ́n, ọ̀rọ̀ ìjọ lẹ́fẹ́ sọ fún wọn.
Ẹ Ọlọ́run ọba tó ní táwa ti bá ó ti kọ̀ mọ́ ṣe, kò sí ní tó kù fún Alájẹ Táwàkálítù wọn ju pé kó máa sọ pé alihamudulilayi rabbil alamin. Ọpẹ́ ló yẹ kó máa dá lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ti ń jí, ọpẹ́ ni kó máa dá, ọpẹ́ ni kó máa dá. Ẹni tí ò tí ì wá ní tó ń rò pé àbáwo mo ṣe fẹ́ ṣe, àbáwá kan sọ pé ẹ̀dá ti náwó ọ̀nà ká mọ́ kọjá, ibi ọwọ́ ẹ̀ bá gùndé ló sì mọ̀ ọ̀nà àtúnkù lọ́dọ̀ Olúwa mi. Bọ́lọ̀ ń bá fẹ́ fún ní láàrin sìkì ọ̀tún kò mọ̀nà tárísìkì ó fi dọ̀dọ̀ wa.
Bàbá ẹ, fún ẹ̀yin tí ẹ̀sẹ̀ ń bá wa ká lọ, tẹ́ ẹ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ láti bẹ̀rẹ̀, ẹni tá à ń bá sọ náà ni àgbà ọ̀jẹ̀, ògbóǹtarìgì àti ẹni ńlá nídìí orin Islam àti Islam pàápàá, àwọn náà ni Alhaji Semi Adémọ́lá. Àwọn náà bá wa sọ̀rọ̀. Bàbá, ká tó máa lọ, ẹ bá ṣàdúrà fún wa olólùfẹ́ wa.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́
Ojú tó lé Òwútú
àti ìyá wa Òrété.
Òréńté.
Òréńté.
Òwútú FM.
Òwútú FM ní Kòròdú, gbogbo ẹ̀ àti olólùfẹ́ Alhaji Abdulsemi Adémọ́lá Abdulkadir àti olólùfẹ́ àwọn olórin Islam àti àwọn olólùfẹ́ Islam, ní agbára Ọlọ́run, ohun tí ó fa sábàbí tá a fi ṣẹbọ kẹ́yìn ayé wa, ọlọ́mọdé ṣẹlẹ̀ sí wa. Ìdààmú tí ó bá wa tágbára Al-Qur'ani ò ní ká, ọlọ́mọdé ó bá wa. Ẹ jọ̀ọ́, gbogbo ohun tó bá wù kó débẹ̀ dá láyé, ẹ̀dá máa ní challenge. Lẹ́yìn ìṣòro, Ọlọ́run tún máa padà gbé àánú dé. Láàrin ẹ̀fọ́ àfi sọ pé dá ilẹ̀ àyàmà tẹ́fù alùmọ̀tàṣà wátìp náfúsá ìsá àkàmọ̀lẹ̀kọ̀dọ̀ tàbí ní kádàrá ti dáyé ká tó dáyé, ọmọ èèyàn tó fẹ́ rògùn rọ̀ṣà ìbágbá kádàrá ìbàjò kò jẹ́.
Bàbá, ká tó máa lọ, bó jẹ́ yẹ pé ọlá yìí ti dé, owó ti dé.
Alhamdulillah.
Bàbá, ẹ̀ kọrin wọn.
Ah, níṣẹ́ mi tá à ń ṣe ju iṣẹ́ orin lọ. Ká pè wá sí iṣẹ́ orin, ẹ fẹ́ ṣe ìyàwó, ẹ fẹ́ ṣe ìkómọ, tàbí ẹ fẹ́ pé òde tó bá kẹnu Láti wá ṣe MC ń bẹ̀. Irúbi tí mo wá lónìí lọ́nà Alhaji Tawakalitu, mo wá ṣe master of ceremony ni. Alhaji Pasuma Alabi ló máa kọrin, àwa la máa anchor program yẹn. So mò ń ṣe yẹn. Tàbí o fẹ́ ṣe kó mọ pé o fẹ́ pa àwọn àáfàá, èmi ò kì í ṣe jálàbí o.
Abẹ́ òṣòlẹ̀, abẹ́ òṣòlẹ̀.
O fẹ́ ṣe súná, o fẹ́ sílé.
Ẹ̀yin ṣoṣolẹ̀.
Gbogbo tí bá ń jẹ́ jálàbí, Gbogbo tí bá ń jẹ́ jálàbí, àwọn tó ń ṣe é, àwọn náà mọ rírì tán fi ń ṣe é.
ọṣẹ sàbísàbí.
Ṣùgbọ́n ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́lọ́run gbé láwà lọ́wọ́. Gbogbo tó máa ń fẹnu ṣe ń dáadáa lọ́lọ́run kádàrá bí káwọn mọ̀ fẹnu ṣe.
Nọ́mbà wo la lè làwọn yẹn lè pè yín sí?
Tẹ bá fẹ́ pe Alhaji Semi Abdulkadir Adémọ́lá, ẹ pè mí sí 08062501999.
Ẹ bá pẹ́lẹ̀ kan sà.
08062501999. Bẹ́bẹ́ sì ń lọ, bẹ́bẹ́ ò dúró, bẹ́bẹ́ sì máa ṣẹlẹ̀ sínú ayé mi. Bẹ́bẹ́ sì ń lọ, bẹ́bẹ́ ò dúró, bẹ́bẹ́ sì máa ṣẹlẹ̀ sínú ayé gbogbo wa.
Ó dàbọ̀.